Àwọn olùgbé apá gúúsù Abẹ́òkúta, pàtàkì jùlọ àwọn àgbàlagbà, wà ní ọ̀pọ̀lọpọ̀ láti jàǹfààní láti inú ìrànwọ́ ìlera ọ̀fẹ́, èyí tó tún ní àwọn tí ó ní ìṣòro ìlera ọpọlọ pẹ̀lú. Àwọn tí wọ́n wà níbẹ̀ jàǹfààní àyẹ̀wò ìlera ọ̀fẹ́ àti ìdánilẹ́kọ̀ọ́ lórí bí wọ́n ṣe lè ṣe àmójútó àti ìtọ́jú ìlera wọn. Alága ìgbìmọ̀ ìpolongo ìlera ti Ilé-ìwòsàn Àrùn Ọpọlọ Àrò ní Abẹ́òkúta, Lydia Egua, àti onímọ̀ẹ̀rọ ọpọlọ sọ pé èrò náà ní láti dín ààyè tó wà láàárín àwọn ọlọ́rọ̀ àti àwọn aláìní ní ètò ìlera ní orílẹ̀-èdè wa àti láti dẹ́kun ìrìnàjò ìlera lọ sí òkè òkun.
Ìlera ara tí ṣe ìlera ọpọlọ. Àmì tó wà ní ìlera ọpọlọ náà, wọ́n wá síbi tí wọ́n a lè fún wọn ní oògùn tí ò ní admission. Àwọn èèyàn sì à ń rí wọn bí náà tó ní admission, wọ́n complain pé kíní kan, wọ́n á rí wọn bí náà, wọ́n á tọ́jú wọn.
Àwọn tí wọ́n jàǹfààní ni wọ́n lọ sílé pẹ̀lú oògùn ọ̀fẹ́ àti àwọn àwọ̀n tí a ti tọ́jú, ni wọ́n yin àwọn tó gbé ètò náà kalẹ̀ fún ìrànlọ́wọ́ wọn.
Mo ń dúpẹ́ lọ́wọ́ wọn ni pé wọ́n tẹ̀lé ṣe freely, because ẹni tí ò rówó rògùn, tí ò ti jẹun, ṣó máa rówó rògùn?
Torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọn ò lè afford láti lọ sí hospital láti lọ ṣe àyẹ̀wò ara wọn, ṣùgbọ́n eléyìí tán wá ṣe fún wa lọ́fẹ̀ẹ́ yìí, mo gbé fún wọn, wọ́n ṣe gan-an ni.
À ń retí pé ìrànlọ́wọ́ náà yóò dé gbogbo agbègbè ìjọba ìbílẹ̀ mẹ́fà ní àárín ìpínlẹ̀ Ògùn àti àwọn ilé pàtàkì fún àwọn tí kò lè rí ìrànlọ́wọ́. Wíwá àrùn àti títọ́jú àwọn ènìyàn pẹ̀lú àwọn àmì tí a fura sí ti ẹ̀jẹ̀ ríru, àrùn ṣúgà, àwọn ìṣòro ìlera ọpọlọ, ojú àti eyín, láàárín àwọn mìíràn.